Lálẹ́ ọba fẹ́ gbèrè òkú eré tètè mo fẹ́ kọ́ máa sábọ̀.
Òrìṣà ilẹ̀, òrìṣà ilẹ̀, òrìṣà ilẹ̀ bó gbé ní ògbé o, ẹni fọwọ́ kàn mí àfọlọ́gbò orúkọ òrìṣà ilẹ̀ o. Sinimá yìí kọjá àfẹnuròyìn, Universal Film International ló gbé jáde.
Ilẹ̀ ni mo tẹ̀ kí n tó tẹ́ni. Ọmọ inú odi ọ̀gbọ́dọ̀ kú sẹ́yìn odi. Dọ̀bàrà ni kò sì kí fọ́ọ̀mà kò mi níyè tèmi lọ. Àdí àfọ òrìṣà ilẹ̀ pọnmọ mọ́gbàjá tí ó pọnmọ tiẹ̀ lọ́jọ́ alẹ́ kẹlẹ́lẹ́. Èyí tí wọ́n yí dán ni wọ́n yí kòkò nínú alámọ̀bá bàjẹ́. Ó yá ẹni ó lẹ́bọ̀lẹ́wọ̀ mọ́ ṣàfihàn òrìṣà ilẹ̀ ń bínú. Ìdá ikú ń dòwèrè. Ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú tantan. Ohun tó bìnrin dá sílẹ̀ nù sinimá tuntun òrìṣà ilẹ̀. Apá obìnrin ò ká mọ́. Sinimá tuntun òrìṣà ilẹ̀. Another powerful story written and produced by Michael Oyelade Kwadom. Adébáyọ̀ Mákindé Múlẹ́rọ̀ ló package ẹ̀ ló tún direct yẹ. Starring Taofik Adéwálé Dìgbòlùjà, Ọláìdé Àtòríbẹ̀wò, Túndé Usman Òkèlè, Adébáyọ̀ Mákindé Múlẹ́rọ̀, Aishat Raji, Victoria Kọ́láwọlé, Merit Adéwálé, Michael Oyelade, Ọ̀gálá Adésínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun òrìṣà ilẹ̀, ẹ̀yin náà rà kẹ́ o kẹ́ gbà ó ti jáde. Grab your copy now.